Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣó ti yé yín? Bisi Wise, èmi ò tí mo sọ fún yín sẹ́ẹ̀, èmi ò tí rí ẹni nǹkan kan tó sọ pé wọ́n fẹ́ grant ẹ̀ ń bail. Mo ń sọ fún yín, mo sọ láàárọ̀ náà, mi ò tí ì rí, but tá a bá rẹ̀ ń tó sọ bẹ́ẹ̀, èmi ò nǹkan tí èmi mọ̀ kò ń ṣe pé bí ọ̀dọ̀ mi náà lẹ ti gbọ́dọ̀ gbọ́ gbogbo ẹ̀. Ṣó ti yé yín? Ó ṣe ẹni mọ̀ yóò mọ̀, èmi ò rí nǹkan kan gbọ́n pa ẹ̀. Kó mọ́ dàbí pé bí èèyàn ń ba ṣé èèyàn kan jẹ́ tàbí èèyàn ń ṣe kinní kan, èmi ò rí nǹkan kan gbọ́ nípa ẹ̀. Ṣó ti yé yín? Kò sí nǹkan kan, mi tí ì rí ibi tí wọ́n sọ pé wọ́n fẹ́ grant èèyàn ní bail, because ẹni tí ọlọ́pàá ń wá tó ẹ̀ṣẹ̀ rí ni, tó dẹ̀ kó ti jump bail láì mọye ìgbà. December tó yẹjà tú sí kinní ló ń lọ sọ pé àwọn ọlọ́pàá gba brown envelope àti ìgbà yẹn tó ti ní kó wá, kó wálé, kó wálé. Ìgbà tó tún máa fi wálé, kò dọ́dọ̀ wọn ọlọ́pàá, oyè ló náà ń jẹ kiri. Ok, last king sọ bẹ́ẹ̀. Ok, mi mọ̀, mi ò mọ̀. Ok, yes, I said it. Ok, mi mọ̀. Ẹ rí pé nǹkan tí mo ṣe ń sọ sí, mi ò mọ̀, but àwọn náà tún lè gbọ́. Ṣó ti yé yín? So mi ò mọ̀. Ṣó ti yé yín? But èmi ò tí ì rí kíni tó fi kíní jọ bẹ́ẹ̀. Ṣó ti yé yín? So àwọn ọlọ́pàá náà kẹ̀, wọ́n mọ ohun tó ń ṣe, wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, because wọ́n gbọ́dọ̀ investigation tó fẹ́ ṣe, wọ́n á béèrè lọ́wọ́ oníwá, wọ́n á béèrè lọ́wọ́ lẹ́yìn. Ṣó ti yé yín? Because thank you, kóòtù ni wọ́n ti gbọ́dọ̀. Nígbà tí bàbá àbèjì yẹn náà, tí bàbá àbèjì yẹn, ẹ mọ̀ pé wọ́n lọ gba ìwé kóòtù wá ni. Ọlọ́run ló mọ bọ́ ìsáré ṣe kíní yẹn. Wọ́n lọ gba ìwé kóòtù wá tí bàbá àbèjì yẹn, wọ́n lọ kóòtù náà ńgbà yẹn náà, wọ́n lọ kóòtù ńgbà yẹn náà. So wọ́n á sì lọ kóòtù, wọ́n á sì lọ kóòtù. Thank you. Ẹnìkan náà ti sọ orú kínní náà fún mi lónìí. Wọ́n á sì lọ kóòtù, àbí ẹni tó ẹni lọ́yà, adájọ́ tó fẹ́ dájọ́ ló ti sọ pé nǹkan báyìí nìkan lọ wá dá nílẹ̀ ni. Ṣó ti yé wa? So gbogbo ẹ̀ ju gbogbo ẹ̀, kọ́ wọn family yìí kí wọ́n rí justice. A lè máa pressurize àwọn mẹ̀kúnnù ká torí pé ó wà lọ́wọ́ wa pé ohun tá a bá ṣe àṣegbé, tá a bá wá tí kìíní ẹ bá wá ṣẹlẹ̀ tán, àwa máa kọ Bible verse ẹ, Psalm 24, Psalm 20 kíní kan, Psalm 20 kíní kan. Ẹ wá ẹ jẹ́ kó rí yín pé pẹ̀lú àwọn verse tẹ, àwọn verse Bíbélì tẹ kàn máa kọ anyhow yìí o. Ẹ jẹ́ ká mọ àwọn nǹkan tẹ́ máa kọ́ lẹ̀ yìí o. Torí thank you, brother mi, top tí wọ́n máa tútù gbé ń bẹ̀, tọ́ba náà grant ẹ̀ ní bail kan, wọ́n á tútù gbé ń bẹ̀. Kò ń ṣe gbogbo ẹ̀sùn yẹn ló máa sọ pé wọ́n gbọ́dọ̀ grant ẹ̀ ní bail kínní. Tó bá ṣe nǹkan ìmíì máa tún wà wájú ẹ̀ tó yẹ pé wọ́n máa tútù gbé eléyìí o. Òun ẹ rí Tani Ọlọ́run ni àbí Tani ń gbé lọ sí kóòtù gbà yẹn tó ní bó ṣe ń bail ẹ̀ nínú kan báyìí ló tún bọ́ sí kan. Tani Ọlọ́run ni. Ṣó ti yé wa? Wọ́n á tútù gbé bọ̀jú gbogbo ẹ̀ lọ. Ẹ jẹ́ ká máa wò, is going to be one by one. Lẹ́gbàá ojú kò ní ojú kò. No, mò ń sọ fún àwọn tó ń àwọn ìyá wọn tó ń ju Bible verse lẹ̀ ni mò ń sọ. Ọmọ ayé ẹ ókè ìpàkọ́ ògbọ́sùtì, àwọn tó ń ju Bible verse lẹ̀ ni mò ń wá wí. Ok, so mo ju stone lu. Ok, ṣó ti yé wa? Gbogbo àwọn èèyàn wọ̀nyí, a gbọ́dọ̀ ṣọ́ra wa, a gbọ́dọ̀ ṣọ́ra wa.
Because gbogbo wa láti lè rí nǹkan tẹ́ni yìí wù. Meanwhile, gbogbo àwọn tó ń support, ó lè dé sí kó jẹ́ pé àwọn gan ló máa fi ṣe sample. Kò ń fìyàn lẹ̀ bẹ́ẹ̀ mi yàn, ó ti sọ lórí kinní bẹ́ẹ̀ mi yàn ń kú lọ báyìí kò kàn. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn lẹ wá ń sọ pé ọmọ Ọlọ́run ẹ lẹ ń lọ sí, lẹ wá lọ sọra yín di orí òkè Bábélì, tẹ wá ń sọra yín di orí òkè àdúrà. Ó ṣe jẹ́ pé gbàtọ́ bá ti há mọ́lé báyìí lẹ máa ń lọ gba àwẹ̀, lẹ máa ń ṣe kinní. Orí yín bàjẹ́ ni, ẹ̀yin ẹrú òkété. Bẹ́ẹ̀ ṣe ṣe ń December náà nìyẹn, tẹ́ bẹ̀rẹ̀ sí gbàwẹ̀, tẹ́ sọra yín di orí òkè Bábélì. Ẹ́ so ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ mi yìí ò ní pẹ́, ọ̀rọ̀ mi yìí kò ní pẹ́. Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ bá mi patronize gbogbo àwọn vendors mi pátápátá. Yemtex wà ń bẹ́ o. Sister mi gan, Sister Ayétúndé, wọ́n comment, wọ́n ti náà máa bá mi patronize wọn. Ẹ bá mi patronize wọn. Gbogbo ẹ̀yin tẹ̀ wà l'Amẹ́ríkà, kò síbi kíbi tó ẹ̀dẹ̀ ní báyìí ship sí o. Ẹ fẹ́ ship, ẹ fẹ́ ẹ kí lórúkọ ẹ, ẹ fẹ́ ship wá sí Germany náà ní UK, ẹ Germany, ẹ lè bá wọ́n ní àwọn best quality tẹ́ fẹ́, bàtà ni, aṣọ ni, sunglasses, aago gold, gbogbo ẹ̀ ni wọ́n ní. Ṣó ti yé wa? So ó ṣe wá di ìsìn tí wọ́n wá ń pariwo, ẹ jẹ́ ká máa wò. Ṣó ti yé wa? Ẹ jẹ́ ká máa wò. Ọlọ́run á fún gbogbo wa ṣe o. Gbogbo ẹ̀yin ìyá yín, bàbá, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Yèyé Mẹ́ṣọ̀, thank you for coming to my live video. Thank you, Yèyé Mẹ́ṣọ̀, ẹ ṣé, thank you. Gbogbo ẹ̀yin silent watcher, gbogbo ẹ̀yin àgbààgbà, gbogbo yín náà ni mo kí pátápátá o. Gbogbo yín náà ni mo kí pátápátá. Àjùwà ṣe. Mummy Adébíyìnpé aláṣọ àdúrà, thank you, mummy. Àgbàyàn túbọ̀ dálẹ̀. Gbogbo ẹ̀yin bàbá bàbá tá a ní bí, ẹ̀yin best caller, ẹ̀yin brother, ẹ̀yin mummy, ẹ̀yin sister, gbogbo yín la kí. Daddy wa, bàbá Gaddafi, bàbá Efura, gbogbo yín náà la kí pátápátá. Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ̀yin commenters wa, ẹ̀yin tẹ́ ẹ bá wa share, ẹ̀yin tẹ́ ẹ bá tẹ́ ẹ ń fún mi ní star, ah, thank you, ah, thank you. Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun. Ọlọ́run ní í ṣe oore tiyín náà ní àpínlẹ̀ lágbára Ọlọ́run. Thank you. Justice for Ìyá Ìbejì, justice for Ìyá Ìbejì. Thank you, mummy, mummy aláṣàdúrà, thank you, ma. So justice for Ìyá Ìbejì. Ẹ jẹ́ ká jẹ́ kí kinní yìí dópin. Àmẹ́ni tó máa kàn lọ́la, ẹ jẹ́ ká jẹ́ kó dópin. Ẹ mọ nǹkan tí nígbà tó fẹ́ lọ fún oníbàárà kan lówó ńgbà kan, nígbà tó náà wọ́n ń ṣe give away, tó fẹ́ lọ fún oníbàárà kan lówó lọ́dọ̀ tá a rí, oníbàárà yẹn ò máa gbowó. Oníbàárà tó yẹ pé ẹ lè kọjá kẹ́ ẹ fún ní ₦5, ₦10, tó máa máa dúpẹ́, tó máa ṣàdúrà, ṣàdúrà, ṣàdúrà. Ọwọ́ akọ ọlọ́mọ bí i 400,000 ọlọ́ fi ṣe kinní fún ìyẹn ò gbà. Ẹ mọ tí yẹn máa rí ni, ẹ mọ ohun tó máa ti rí nínú owó yẹn tí ò fi gbà. Ẹ mẹ́ni tó máa padà lọ náwó yẹn fún, ṣó máa ẹ mọ tí yẹn nìyẹn máa pass through lọ́wọ́lọ́wọ́. Torí ẹ̀, tá a bá ń gbàdúrà, ẹ jẹ́ ká máa tọpinpin àdúrà. Ìtọpinpin àdúrà tá à ń gbà, ẹ jẹ́ ká máa tọpinpin, because ẹ̀mí ẹ máa sọ fún yẹn pé nǹkan yìí má ṣe, tó bá yẹ pé òde ṣe wá jìyà. Irú nǹkan yẹn òun ni irú àwọn aráàbí yìí máa máa ṣe. Ẹ wo àwọn nǹkan tó ń jáde lẹ́yìn ikú arábìnrin yìí, ẹ wo nǹkan tó ń jáde lẹ́yìn ikú ìyá ìbejì, àwọn nǹkan tí àti ẹ̀ tá ẹ̀ suggest pé ó ń ṣẹlẹ̀, àwọn nǹkan tá a rò wípé ó ń ṣẹlẹ̀, òun ló ń wú jáde. Ah, àwa mummy, ẹ ká gbóhùn mummy. Hello ma.
Lẹ́gbàá.
Mummy mi.
Lẹ́gbàá tíá tíá.
Mummy mi, mummy mi tó bí mi sáyé.
Wo, Ọlọ́run á túbọ̀ máa dúró tiẹ̀.
Àṣẹ, mummy.
Gbogbo èrò ibi lórí ayé ẹ̀, Ọlọ́run máa bà á jẹ́.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó bá ti dàníyàn fún báyìí, tó bá ti dàníyàn fún nǹkan báyìí fún rere, kó o tó parí àníyàn náà, Ọlọ́run fúnra rẹ̀ á máa pèsè ẹ̀ fún ẹ lágbára Ọlọ́run.
Àṣẹ, mummy. Àmín, mummy, àmín lórúkọ Jésù.
Lórí ọ̀rọ̀ Ọ̀rọ̀ justice for Folúṣọ́ yìí, o ò ní fẹ̀mí ẹ di, o ò ní fẹ̀mí ọmọ ẹ di, o ò dẹ̀ ní fẹ̀mí ìyàwó ẹ di.
Àmín mà. Àmín. Àmín mà.
Gbogbo nǹkan tó bá ti jẹ́ tiẹ̀ lọ́lọ́run máa máa pa ẹ́ mọ́ ní lọ́lọ́run máa máa pa á mọ́ lórúkọ Jésù.
Àmín. Àmín mà.
Sórí Ọlọ́run á dẹ̀ máa dáàbò bò ẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ bí ọ̀tá, lọ́wọ́ ọ̀tá bí ọ̀rẹ́, lágbára Ọlọ́run.
Àmín. Àmín mà. Àmín mà.
Àwọn amọ́niṣe ni, afàìmọ́niṣe ni, àwọn aṣe ni tó bá ní dárò, Ọlọ́run á máa yọ ẹ́ nínú lọ́wọ́ wọn.
Àmín. Àmín mà. Àmín.
Wò ó, sórí ọ̀rọ̀ Folúṣọ́ tó gbé lọ́wọ́ yìí, iṣẹ́ tọ́lọ́run ti parí ni, Ọlọ́run dẹ̀ máa parí ẹ̀.
Àmín.
Àti gbogbo àwọn tó fi tọkàntọkàn, tó fi underline clause yẹn, tó fi tọkàntọkàn tó fi ń wá justice fún Folúṣọ́ yìí, gbogbo nǹkan tó bá ti ń dáwọ́lé báyìí, Ọlọ́run á máa gbàdúrà wọn.
Àmín mà.
Mo lè fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá best callers wa, àwọn bàbá ẹfúra. Ọ̀rọ̀ àgbà la máa ń pọ́ lẹ́nu wọn. Mi ò dẹ̀ fẹ́ pé bóyá nǹkan tó ṣẹlẹ̀ just of recent yìí kó lé wọn sá. Platform Lẹ́gbàá la wà. Kò sí ẹni tó lè lé wa lórí platform yìí. In as much tá a bá ti gbé sàrà wa kọjá mọ́ṣáláṣí, tá a lọ sí platform tó ti fẹ́ wa, platform ọmọ tó gbà wá bí òbí òun la wà yìí. Kò dẹ̀ sí ẹni tó lè lé wa kúrò ńbẹ̀. Kò dẹ̀ sí ẹni tó lè sọ wípé ká má sọ nǹkan tó bá wù wá. Ọ̀rọ̀ Folúṣọ́ ò kì í ṣe fracas. Ọ̀rọ̀ Folúṣọ́ ò kì í ṣe fracas. In as much tí ọ̀rọ̀ Muyideen tí ò bá ti jẹ́ fracas, Muyideen sì wà láyé. Ọ̀rọ̀ Folúṣọ́, ọ̀rọ̀ ẹni tó kù là ń sọ yìí, kò kì í ṣe fracas. Gbogbo ọ̀nà náà ti fẹ́ fà wá pé ká wọnú fracas lọ, à ń padà ní pé rárá sẹ́, ojú ọ̀nà tá a wà yìí la dì mú. So gbogbo àwọn tó bá ti ń fẹ́ justice for Folúṣọ́ yìí, tó bá ti ń fẹ́ tọkàntọkàn, gbogbo nǹkan tó bá ń fẹ́ lọ, Ọlọ́run máa bá wọn fẹ́.
Àmín.
A fẹ́ kí àwọn bàbá wa wọ̀nyí kí wọ́n stop láti máa call, because à ń rí ọgbọ́n kọ́ nínú ọ̀rọ̀ wọn. A dẹ̀ ń rí àwọn nǹkan míì tó máa ń mú ìṣítí wá, tó jẹ́ pé nípa ọ̀rọ̀ tó ń bá wa sọ, a tún máa wọnú ẹ̀ lọ, a tún lọ ṣe àwọn iṣẹ́ míì tó yẹ ká ṣe. Ọ̀rọ̀ àgbà ní, ọ̀rọ̀ ọgbọ́n ni. Àfẹ́kọ́ sá ẹjọ́ bàbá best caller àti bàbá wa Ẹfura àti bàbá wa Gàdáfì, Ẹjọ́ nítorí
Gàdáfì. Daddy wa ń bí, daddy wa ó wà ń bí, daddy wa ń bí.
Ẹ má fi platform Lẹ́gbàá sílẹ̀. A wà lẹ́yìn ẹ̀ gidigidi ni. Ẹjọ́ nítorí Ọlọ́run, àbẹ̀yìn ni. Ẹ má fi platform yìí sílẹ̀. Ẹ bá fẹ́ pè anytime, ẹ bá fẹ́ pè, tí Lẹ́gbàá bá ti ṣí platform ẹ, ẹ pè síbẹ̀, ẹ pè. Kò sí anybody tó lè lé wa pé ká má sọ̀rọ̀ lórí platform Lẹ́gbàá. Ọlọ́run á lè máa wà pẹ̀lú gbogbo wa. Ẹ ṣé gan. God bless you.
Thank you, mommy. Amen, amen, mommy. Thank you. Mo really appreciate you, ma. Thank you, ma. Yes, ma. Mummy tí wọ́n ti bá a fi ọ̀rọ̀ ṣìtí àgbà, wọ́n ti bá a fi sí àgbà wọn á túbọ̀ lè dálé lágbára Ọlọ́run. Mummy Ìbùkún A Adéníran, mo kí yín, mummy o. Thank you, mummy. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mummy. Ẹ ṣé mà. Àwọn abiyamọ ni. Thank you, ma. So mummy Bisi Wise, gbogbo yín ni mo kí o. Gbogbo wọn tó àmì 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 gan ti ṣe, ó ti lọ bí ilẹ̀ bí ẹni lágbára Ọlọ́run. Gbogbo yín náà, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àdádì gan, bàbá Gàdáfì ló pé yìí. Ẹ̀yin àgbààgbà, àwọn àgbààgbà. Hello, sir.
Lẹ́gbọ̀n tẹ TikTok.
Sir.
Lẹ́gbà ọ̀tẹ́ TikTok.
Sir.
Lẹ́gbà ọ̀tẹ́ TikTok.
Daddy mi.
Tí ó pè méjì káàkiri àgbáyé sórí ọmọ àgbà ní.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé, daddy mi.
Ara àwọn ọmọ tó jọ àwọn tó ń dúkù tí àgbà tó mọ̀ sí àgbà, tí wọ́n dọ̀tí àgbà, tí wọ́n tún wá tún ṣègbè ránṣẹ́ láàrin àwọn àgbà ní.
Thank you, sir. Thank you, sir.
Torí pé ọmọ tó bá mọ ọwọ́ wẹ̀ ló ń bá bàá jẹun.
Bẹ́ẹ̀ ni, sir.
Ọmọ tó bá lẹ̀ wọ́n wẹ̀ tó bá bá jẹun, wọn ò ní fi dọ̀tí lò tó ráwọn àgbà tó súnmọ́.
Thank you, sir.
Tó wá rí, kò wá sí nǹkan kan tí àwọn èèpo àtàwọn àlìkámọ̀ tán lè sọ, nítorí pé a ti wo ìwọ mílì àtàwọn tó jẹ́ irú èpo bóyá káyìn àti ẹ̀tí gbogbo yín báyìí ní ẹ̀yìn kankan báyìí pé bàbá kan yẹn sẹ́yìn ò lè wọlé.
Thank you, sir.
Torí ìdílé yẹn fi lè wọlé ni pé ẹjọ́ mọ ọgbọ́n, ẹjọ́ mọ òye tí ẹ létí tẹ fi ń gbọ́rọ̀. So ní pé gẹ́gẹ́ bí Umar tó pè sí ìṣe sọ lẹ́gbàá, ẹ ń bá ro bí ìròyìn bí máa bá padà.
Sir. Àmín, àmín, sir. Àmín, sir.
Ẹ ń bá lè ro ìròyìn, ire máa wá bá ẹni yẹn náà.
Àmín, àmín, daddy.
Mo ní pé Facebook wood ṣé tó bá máa wàá pè sórí Facebook yìí lọ́dọ̀ ẹ, máa pè sórí ìpamọ́ yẹn ká Sáà máa gbàdúrà, àní gbàdúrà tí inú ọmọ tiwa ni. Ó ní mo yọ pé nígbà tó dijọ́ kan mo pe ọ̀gá yín jọ̀hún, ṣùgbọ́n rò pé ẹnu àgbà rùn. Àpájọ yóò kò sí a máa ronú. Mo yọ pé tá bá lọ wò ní Kùjé Correctional Center, àwọn call it a prison. Gbogbo tó ń ṣẹlẹ̀ yóò jọ mí lójú. Wọ́n àwọn kan sì máa fẹnu fẹ́ra bí àbẹ̀bẹ̀ lábẹ́ ìgbòho lábẹ́lẹ̀ tí mọ̀ ní. Mo sọ pé ẹ̀dá àbáyé wa jẹ́ ká má dùn, ká má dànù pálù wọ́n. Kí ká máa wọ̀nyí, ká máa dẹ, ká máa torí èèyàn ń fìdí ọ̀kan báyìí tó fi ń kọ sí ayé. Ọlọ́mọdé ká kọ sí. Ọlọ́mọdé ká kọ sí. Ọlọ́mọdé ká kọ sí. Torí nígbà ìtẹ́lẹ̀ tí ẹ fi ń gbọ́rọ̀ ẹ̀ lè kọ sí ayé.
Àmín, àmín, àmín.
Ẹ̀sìn kankan tí àwọn ẹlẹ́nu lè sọ torí a ti rí wọn tán. Mo fi bẹ àbá ìfúnra náà sómi pé kí àbá ẹjọ́ kó má bínú torí pé ọmọ ẹgbẹ́ bá ti bọ̀ fágbà ó lè kó náà dàgbà. Káyé ẹni ẹni ìdákọ́rọ̀ náà tún lè sún wọn. Náà tó bá sọ pé náà àgbárùn àfi wọn lè àpò bá fi sọ pé ọmọdé wọn búrò kù.
Ó fojú ẹ̀yìn.
Sára wa rokùn ara wa nìyẹn báyìí. Àwọn godfather, godmother, can they show their face? Impossible. Gbogbo wọn live in bondage ni. Torí pé tó bá ṣe rere, ara ó yá kálukú wọn. Ó wá ní fisherman father ń gbáwọ́ mórí, ó máa gbáwọ́ mórí. Torí gbogbo àwọn mílíọ̀nù tó ń lábẹ́lẹ̀ àgbègbè àtọ́sí tó ti ṣe lábẹ́ tí wọ́n yàn fẹ́yìn tẹwà innocent. Gbogbo ẹ̀ ṣe bá pé káwọn ọmọ ẹdọ́ bá ní, "Ah, this guy like tio tio," ní pé ní ẹ like tìrógò, ó like jẹkújẹ. Ara àwọn tó like tìrógò, tó like tio tio ní God fisherman father yẹn. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni kéèyàn kó láti ìgbó tó wà níjà yẹn só lè bá pẹja jẹun sí ibi à. Èmi ò ní mo gbọ́ ṣé bọ̀ gbọ́ ní mo gbọ́ shotgun ní shotgun yẹn tó ṣe pàpàpàpà. Ẹnu sí ló wà. Bẹ̀rẹ̀ sí ẹgbẹ́ nígbà tó ń ríṣẹ́ gidi ṣe ló fi lọ́ ń pẹja. Ó lárò gẹ́gẹ́ sórú yẹn tí ó fadà ní if not so. Ara àwọn tó ti ọmọ yẹn débi tó wà nìyẹn tó ti dé gbèkùn. Ẹ bá dẹ̀ gbé ọmọ kò ní tí ọmọ lọ́mọ sọ́nà tó fi máa parun. Wọ́n fi ní pé ojú làgbà yá ayọ̀kàn yá ẹnu àbá tó ń wò yẹn, bàbá ìfúra yẹn, bàbá yẹn wo kékeré wọn dá ní adé wọn, adé ọjọ́ alẹ́ wọn lè ṣe dá o.
Agbára Ọlọ́run.
Kékeré ọjọ́ ayé wọn dá, ọ̀sán wọn dá, alẹ́ wọn náà ṣe dá.
Ló ṣe dáa.
Wọ́n fi sọ bàbá yóò ní báyé rò. It's an opportunity for you people listening to that kind of a voice of that man on your show.
Bẹ́ẹ̀ni sà.
Àti irú àwọn báyìí kí ẹ fẹ́ gbé kò sí tó fẹ́ gbé fẹ́ bàbá yẹn. Bàbá yóò fẹ́ kókó bàbá yóò àwọn bàbá yóò fẹ́ kẹ́ kálukú yìí gó àṣẹ ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ má sọnù.
Bẹ́ẹ̀ni, a máa pè wọ́n sórí show, a máa pe daddy sórí show.
Kẹ́ má bàa yé àwọn tó kù jẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tó bá lọ́jọ́ ń lọ, tó bá lọ́jọ́ ń lọ ni ẹ̀yin ò ní lọ̀lọ́ àlọ́ ọ̀dẹ padà o.
Àṣẹ daddy, àṣẹ daddy, àṣẹ wà.
Ẹ lọ lọ kẹ lọ kẹ lọ wá owó kẹ kó wọlé ni. Ẹ lọ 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 kẹ lọ kẹ kọ́ àlàáfíà. Ẹ lọ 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 kẹ lọ kẹ kọ́rọ̀ àlùbáríkà wálé ni. Ẹ ní lọ lọ àlọ́pàá àṣìlẹ̀ mọ́.
Àṣẹ daddy, àṣẹ daddy.
Wo lẹ́gbẹ̀ẹ́ ọ̀rọ̀.
Thank you, sir.
Kò sẹ́ tó lè já àbá ẹ lẹ́yìn.
Ẹ ṣé sir, daddy, ẹ ṣé daddy.
Máa bá ètò ẹ lọ.
Thank you, daddy, thank you. Mo gbọ́, mo dúpẹ́, mo dúpẹ́. Yes sir.
Àgbà ilé ibi tó dẹ wáyé kò ní gbóná mọ́ ẹ.
Yes sir. Yes sir. Àṣẹ daddy.
Ibikíbi tó bá ti ń lọ, bí tó bá ń pa wọn lẹ́wọ̀rọ̀ lẹ́wọ̀rọ̀ lárùn ọ̀sìn wọn lẹ́wọ̀rọ̀ lẹ́wọ̀rọ̀ tí lè bèbí lè dá ń gbóná mọ́ wọ̀nyẹn kò ní gbóná mọ́ wọ̀, ó máa tutù fún ẹ.
Àṣẹ daddy mi, àṣẹ daddy. Àtẹ̀yìn náà, daddy.
Ibikíbi tó lágbàáyé ni kìsìrìgbà nìkan àtẹ́jí tó ń gbọ́ ẹ.
Gbogbo wa pátápátá.
Lọ́kùnrin lóbìnrin tó fẹ́ re.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àṣẹ daddy.
Kí o.
Thank you, daddy.
Àṣẹ lágbàáyé lẹ́gbàá yìí.
Thank you. Àṣẹ, àṣẹ daddy.
Bí aṣọ yàrá ti gun. Bẹ́ẹ̀ ló dàbọ̀.
Ẹ ṣé daddy. Ẹ dàbọ̀ daddy. Ẹ dàbọ̀ daddy. Yes sir. Ẹ kí n pe bàbá daddy ẹ fúra. A máa pe best caller náà. Gbogbo yín lẹ́nu ká pe best caller, ká pe, a máa pe wọn. A máa pe best ṣé náà. Bá a pe bọ̀bọ̀ tó wà nínú bẹ́ẹ̀.
Mò ń bọ̀, a máa pè wọn méjèèjì. Ẹ ká kọ́ ṣe ní díẹ̀díẹ̀. Mò ń bọ̀, ẹ ká kọ́ pé bàbá ẹ fúra, ká wá pé best caller. Ká kọ́ pé bàbá ẹ fúra, ká wá pé best caller. Ẹ̀ àwọn daddy wa ni, àwọn daddy wa ni, àgbà wọn á túbọ̀ dálẹ̀. Ah, best caller ló lọ́bọ́ sí. Ẹ ká kọ́ pé wọn. Àwọn daddy wa ni wọ́n, àwọn ọlọ́dẹ̀ ń fún wa lómi ọgbọ́n mu. Á dẹ̀ túbọ̀ pè fún wọn lágbára Ọlọ́run. Ó ti ring. Bàbá Gàdáfì, ẹ ṣé sá o, ẹ ṣé sá. Fóònù best caller ń ring, ó lè busy, ó lè busy. Hello sir.
Hello?
Hello sir.
Hello?
Ẹ sá.
Hello?
Sá.
Yes, sir.
Orí kọ́, orí show lẹ́wà, àwọn èèyàn ní ká pè pọ́n ti miss yín.
Ah, mo wà meeting. Mo wà meeting.
Okay.
Mo wà meeting fún ìjọ.
Okay, sir.
I'll call back. I'll call back.
Okay, sir. Okay, sir.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Okay, sir. No. Ṣé ẹ ti gbọ́? Ọ wà meeting. Mo sọ fún yín pé ẹ ká pé daddy ẹ fura, meeting lọ wà. Ẹ kí n ká pé bàbá ẹ fura. Ok, daddy rẹ̀, ká tó máa lọ. Mummy wa tó bá a já ojú ètò yẹn, àdúpẹ́ o, àgbà yẹn á túbọ̀ dálẹ̀ o. Hello daddy. Hello sir. Ẹ kọ́ rẹ̀ sáàdì. Àwọn ọmọ yín là ń wá yín lórí ètò, daddy.
Ok, ṣé o sí?
Kò sí nǹkan kan, daddy. A ní pé kẹ́kẹ́ bá wa dá sétò ní ká kẹ́ ṣàdúrà fún wa. Orí ètò la wà, àbọ̀ àti fẹ́ máa lọ. Àwa ní pé ká gbóhùn yín, àwọn èèyàn ní kọ́ ká ṣàpè yín, àfẹ́kẹ́ ṣàdúrà fún wa.
Àdúrà wa tiẹ̀ ti gbà náà anyway.
Lágbára Ọlọ́run.
Ẹ máa rántí ọjọ́ kan tí mo àwọn tí mo taari gbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Mo ní ẹbọ wa ti gbà, adúpẹ́ pé ẹbọ wa ti gbà, adúpẹ́.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó àti mú taari táwọn ẹlẹ́dẹ̀ẹ́ sọ pé ẹbọ gbà, ẹni tó lẹ́bọ gbà pẹ́bọ fín, ó ní nǹkan tó rí. Àwa dẹ̀ ń sọ kó tó di pé wọ́n mú pé táwọn bá mú ẹ wá fọwọ́ lẹ̀ wá mú.
Bẹ́ẹ̀ni.
Mo tún sọ nígbà míì, mo ní kí àgbàlagbà tó lè sọ pé kẹ́ wá fọwọ́ lẹ̀ òní mú, mo ní ó dàbí pé ó ti rí àrídájú pé kí ni máa ṣẹlẹ̀. Àwa dúpẹ́. Ṣé rí, tẹ́ bá ń gbọ́ ọ̀rọ̀ mi yín dáadáa, mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé there is no intimidation, no abuse or no harassment ló lè mú ká back off. And till now, tá a bá pè, kì í ṣe pé bóyá torí intimidation àwọn kan àbí harassment àwọn kan, nítorí pé a ti bá débì kan. Ibi tá a lè bá dé yìí, ibẹ̀ náà là ń pè ní adúpẹ́. Nítorí pé tó bá yẹ pé ọmọ yẹn bọ́dí sí, ẹ má bínú, tó bá yẹ pé ọmọ yẹn bọ́dí sí Kútọ́nù ni, kò lè kúrò ńbẹ̀ náà o, because like I said, ó ti wà on an international wanted list for the Interpol, so kò ní easy fún international police. Wọ́n á pick it up at the any border agencies, wọ́n máa pick it up. Ìkìlọ̀ tó mi wá fẹ́ ṣe ní ìrọ̀lẹ́ yìí kò ju pé ẹ̀bẹ̀ ni mo bẹ̀ àwọn obìnrin wa tó ń ṣètò. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa lọ sí ibi tí facts wà. Ẹjọ́ là ń kọ́, kò sẹ́ni tó ń kọjá o. Most especially àwọn obìnrin ni mò ń sọ yìí o.
Okay, sir.
And I will address it to Epako and you as well. Ṣé rí àwọn evidences làwọn fẹ́ ká máa collate. Evidences la fẹ́ ká máa collate.
Kán máa wàásù sí i, kán máa wàásù sáwọn tó ń ṣe show fún ní ìsìn. We don't need that. You are going into the fracas format tẹ̀ ń ṣe. Kó pẹ́ mẹ́ẹ̀ gan-an ló dáa. Nígbà tó bá lè lo oṣù bíi 2 bíi ti bàbá àbẹ́jì, tó bá rí surety àti guarantor àti àtowó tó máa gbélé lórí, it could be 20 million, it could be 200 million, tó bá rí raise, they could bail her out. Á dẹ̀ máa lọ jẹ́jọ́ yẹn. Ó dà ṣe rí nǹkan táwọn àfẹ́ kan bail ẹ̀ púpọ̀, and that is why I keep on saying that àwọn obìnrin tó ń ṣe show, stop addressing àwọn tó ń ṣe show fún, stop addressing àwọn tó ń raise fund fún, ìyẹn ò kàn yín. Get evidences. Tẹ́ ẹ̀ bá ní wọn, ẹ pé àwọn bíi Straight from the Heart, ẹ pé MHM, wọ́n ní àwọn evidence yẹn lọ́wọ́. Ẹ máa lò yẹn láti fi ṣe show, because these are physical and visible evidences from our mouth tá a gbọ́ báyìí tó ń ṣe lórí show. Débi tó sọ pé ẹ òun ò má dìkẹ́ nìkan kí ẹni tó ṣẹ̀ṣẹ̀ bímọ kú ni or what, àbí ibi tó sọ pé kán gún ọmọ Buhari ní ọ̀bẹ lọ́rùn, àbí ibi tó sọ pé kán gún àwọn ọba pa. These are what we need. Ẹ rí gbà tí bàbá bẹ́tìkọ́ lábẹ́ máa pè àwọn nǹkan tí máa ń fẹnu bà náà lélẹ̀. Tó ẹ jọ̀ọ́, ẹ̀yin obìnrin wa, ẹ má jẹ́ ká sọ́dọ̀ dìjà alágboolé dé o, àbíjà olórogún dé. This is a crime. We are talking about crime. Eléyìí ò kì í ṣe ìjà orogún, kì í ṣe ìjà alágboolé, no. And let us treat it as criminal offences and not a family offence. No, eléyìí ti kúrò ní pé ẹ ṣé àwọn kan lè lọ bẹ̀bẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ irú èwo sẹ́ni tó ní pé ẹni tó ti jẹ́ kán lock ọlọ́wọ́ síbí mọ́lé.
Aṣíwájú, mo máa pè yín sìn, ẹ máa sọ̀rọ̀ yín, daddy.
For more than nine times or what? So ẹ jọ̀ọ́, ẹ má sọ di agboolé fracas yín. This is a criminal. Jẹ́rìí tá bá charge ẹ̀, because àti ìgbọ́pọ̀ àwọn ọlọ́pàá charge ẹ̀ báyìí, mo rò pé bẹ́ẹ̀ ló yẹ kí n máa fẹnu bà. Ẹ jẹ́ ká gbọ́ àwọn charges ẹ̀ náà. We want to know the charges, because wọ́n kò ṣe arrest ẹ̀ ní àti ìgbọ́ pé wọ́n charge ẹ̀, because ṣẹ́rí, because you don't know the modus and operandus bí ọlọ́pàá ṣe operate lẹ́jọ́. Ẹ jẹ́ ká mọ nǹkan tó charge ẹ̀ fún. Ẹ jọ̀ọ́.
Thank you, daddy.
Ẹ àwọn kan ṣe show, wọ́n ń béèrè pé kíní kan kíní kan. We don't need all of that, no.
Okay, daddy.
Evidence la need.
Okay, daddy.
Then ọ̀tá wà nínú ọ̀rẹ́ o, ẹ jẹ́ ká fura o. Àwọn agbódegbàlà wà láàrin yín bẹ́ẹ̀, àwọn agbẹ̀yìn bẹ́bọjẹ́ wà láàrin yín bẹ́ẹ̀, àwọn alábòsí wà láàrin yín bẹ́ẹ̀. Ẹ fura. Pánsá ò fura, pánsá jáná. Ajá fura, ajá jẹ. Tó lè bá fura, ó lè ní òkú. Ẹ fura o, ó ṣe rí nìyẹn.
Ẹ ṣé, daddy mi, ẹ ṣé, daddy. Àgbáyé á túbọ̀ dálẹ̀ fún wa. Ẹ ká gbóhùn aṣíwájú náà, ìyẹn brọ́dà mi, bàbá ọgbọ́n. Daddy wa ti fi ọ̀rọ̀ àgbà, wọ́n ti fi bọ́ wa. Aṣíwájú, ẹ ká gbóhùn aṣíwájú. Hello, sir.
Máa ń di lórí pọn díẹ̀ bí àwọn olúwa nǹkan tí mo fi ń gbọ́ ẹ.
Ẹ gbọ́dọ̀ sir.
Ṣàlàáfíà ni o.
Adúpẹ́ fọlọ́run, sir.
A máa júṣe fún ìwà, máa lọ rí wa, máa bọ̀ rí.
Àṣẹ, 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 ẹ̀gbọ́n mi, àṣẹ, ẹ̀gbọ́n mi.
Ọlọ́run alálẹ̀ ìlú Ẹ̀gbá.
Àṣẹ, àṣẹ.
A ò ní ojúlẹ̀ mọ́lẹ̀.
Àṣẹ. Àṣẹ.
Wà ní òní.
Àṣẹ.
Dára òní.
Àṣẹ, àṣẹ, ẹ̀gbọ́n mi.
Ẹ̀yà àjàre wo mọ̀ o.
Ọ̀yáyá rè mọ̀ mọ̀ nǹkan mọ̀ ká má rojú kòkó.
Bẹ́ẹ̀ ni, nílùú Ẹ̀gbá.
Bẹ́ẹ̀ni.
Báwo ojú korokoro jẹ́wọ́ ọmọ Lísàbí. Ọmọ Lísàbí, ọmọ àgbòǹgbò àkàlà ní ẹ.
Ọmọkùnrin ò gbọdọ̀ ṣojú. Ṣojú ẹ, àwọn àgbààgbà wọ̀nyí, bàbá ẹ fúnra àtàwọn bàbá wa tó ti pè àti bàbá Gàdáfì.
Àti mọ́mì wa.
Rí sí wọ́n wá tẹ̀lé wọn kàn síbi èmi yóò tiẹ̀ ní jó lọ. Á bọ̀ síbọ̀sí àwọn bàbá wọn yóò ní tiẹ̀. Wá gbọ́. Má wo ariwo ọjà o. Má wo ariwo ọjà. Nígbà tó ti ṣiṣẹ́ lọ́dọ̀ wọn, tó ti dá dúró, ìwọ náà ti di kí ló ti dọ̀gá ara ẹ̀. Ọ̀gá nìyẹn tó bá ń gbọ́ ọ̀gá ńlá. Àwọn tó wá ń ṣe ṣó, ẹrú ọmọ abẹ́wòkì ni wọ́n, tó yẹ kí wọ́n máa dẹ́rù lóhùn. Ìwọ náà ní spíkà tiẹ̀ kọ́ kọjú síra wọn. Ọ̀gá nìyẹn. Ṣé bí àwa la ní ọmọ yìí yọjú, ọmọ yìí yọjú, ọmọ wọn dẹ̀ ti lọ fi gòdògòdò gbé níbi tó sá pamọ́ sí, ó ti wà láhàámọ́ wọn. Ìbéèrè wa ò sínú yí pé jọ̀ọ́ wá ṣàlàyé kí ló pàyà àbèjì. Àwa ò ní ìdí yẹn mọ́. Àti bí ẹ nígbà tó níyì. Nísìnyí, lọ ṣàlàyé fáwọn tó yẹ kó ṣàlàyé fún ni. Àwọn tó jù wá lọ, ibi tó ti máa bẹ́ẹ̀ dá ibi tá a fẹ́ kó lọ, ọwọ́ wọn ló wà ń sìn. So a ní ìdí àlàyé lẹ́yìn kó kàn ṣe ṣóò tó bá fẹ́ ṣe. Agbára ẹni tó bá fẹ́ fi ẹ́ pa, tó bá wùn ẹ́ láti dáhùn, ó lè dá wọn lóhùn. Ṣùgbọ́n pé kó máa wá dá wọn kan, ẹ wọ́n sọ pé o fowó gbowó ra fóònù, ẹ wọ́n ní wọ́n ń jalè, ẹ wọ́n ní lẹ́gbàá sọ pé ò ní ìdí wọn. We don't need them. Ẹni tí ọ̀rọ̀ símọ́ lórí, ó ti wà láhàámọ́ ibi tán fi pamọ́ sí ń sìn. Òun gangan òun ló bá lọ́rọ̀, kò ẹnì kankan lọ́rọ̀.
Thank you, sir.
Torí pé ọ̀gá nìyẹn, ọ̀gá ara ẹ̀ nìyẹn, kò dẹ̀ ní dá ẹ wọ́n rí ọmọ àgbà kó máa ṣojú ni.
Rárá, sir.
Kò gbọ́dọ̀ ṣojú, kò dẹ̀ gbọ́dọ̀ bójú wẹ̀yìn. Tó bá ń dá wọn yẹn lóyún, ń bójú wẹ̀yìn ní kí ṣe gbogbo ajá tó bá ń gbó lèèyàn dá lóhùn.
Thank you, sir. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ Straight from the Heart náà, because Straight from the Heart náà ó bomi ọgbọ́n fún mi mu. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ìwọ rí Straight from the Heart fúnra rẹ̀, ó tiẹ̀ ṣe tó dárúkọ Straight from the Heart. Mo kí ọmọ ogun ni, obìnrin takuntakun bí ọkùnrin ni. Ìwọ rí Straight from the Heart kó máa dágbá lóhùn, kó máa dá wò lóhùn. Ìjọba òun abọ́ tá a fi wọ́n pa àsìkò dákẹ́. Nítorí ẹni tó gbé Straight from the Heart fúnra rẹ̀ dédé tààrà, òun lọmọ bá àwọn yìí. Ìbàjẹ́ pé nígbà tí Straight from the Heart ti ń sin gbẹ́rẹ́ pàkọ́ láti ìgbà yẹn, ó ti ń lọ bí ọdún 3 4 sìn tó ti ń sọ fún, ló ti yíṣẹ́ padà ibi tó wà lédè kò bá má sí bẹ́ẹ̀. Àwa ò yọ ọmọ lọ́mọ o, mi lè sínú tó tọmọ lọ́mọ bàjẹ́. Ẹ bá bí mi lénìí pé kí lọmọ tá à ń sọ yìí kankan ṣiṣẹ́ fún mi, mi ò lè rẹ́jọ́ kankan nítorí kò ṣiṣẹ́ mi personally, ṣùgbọ́n nípa ìwà wọn, nípa ìwà wọn la máa fi dá wọn lẹ́jọ́. Òun ni àwa dúró lé lórí. Èmi ò sí tó bá lọ sẹ́wọ̀n jọ, kí nìyẹn ṣe fẹ́mi? Kí ló ṣe fún mi? Lẹ́yìn ká máa bẹ lọ́hùn, ẹni títí ẹ ti dá kó má bàjẹ́. Ó tó kò sí tó bá lọ ẹ̀wọ̀n, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló gbé dẹ́wọ̀n, kò ní nǹkan pàtó ṣe, kò lékún kankan fún èmi gẹ́gẹ́ bí ẹnìkan. Ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ ẹ̀ ló gbé débẹ̀. Ṣùgbọ́n torí náà a ò sínú yí pé a yọ ọyàn, ṣùgbọ́n ẹni bá ti jẹ̀bi, ó di dandan á kún gbé. Ẹni bá ti ṣe ohun tẹ́nìkan ò ṣe rí, ó di dandan ojú àárín tẹ́nìkan ò rí rí. Máa fún ẹ lápẹẹrẹ kan sórí ọmọ tá à ń wí.
Adoni Bada, thank you, ma.
Ọ̀tá lé ní má jẹ́ ìpín. Ní àdójúkọ, ó ní àdójúsọ pé kéèyàn dójú sọ̀yàn ọmọ yìí ni àfi bí ìgbà tó yàn lé àbíkẹ́. Wọ́n ní bàbá lé ní bá ò bá bá ní.
Ìwọ̀n là ń bá ní ṣọ̀tá mọ́.
Bá ní ṣọ̀tá mọ́. Ọmọdé wá fún ẹ lápẹẹrẹ kan. Bí nǹkan gbẹ́jọ́ lẹ́gbẹ̀ẹ́.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Sọ 1 to 2,000 kò dẹ̀ ní ṣe ṣó wọn. Tó bá ti sọ̀rọ̀ ẹ̀, bóyá lẹ́ẹ̀kan, bóyá lẹ́ẹ̀mejì, ó máa mẹ́nu kúrò. Tí wọ́n wá gbé ẹjọ́ bẹ́ẹ̀ lọ bá Àbíkẹ́, ibi tí mo fi ní ọ̀tá lé ní má dẹ̀yìn, ọmọ yìí ó dojú sọ Àbíkẹ́, òun ni mò ń sọ yìí o. Ṣé òun gbọ́dọ̀ mi ọlá?
Ó ń yé mi, ó ń yé mi.
Àwọn agbérú ẹjọ́ ẹ pagbo yí mi káàtì lẹ́gbàá kan gbé lọ fábíkẹ́, kábíkẹ́ lè jáde lẹ́gbàá tó ti fẹ́ pagbo yí mi ká yẹn kò dáa, ò bá má ṣe báyìí, ò bá má ṣe ọmọ tọmọ yìí máa ṣe, ọ̀rọ̀ yìí ò kàn o.
A lè bá di kẹ́mẹ̀ I don't worry.
Sọ́lẹ̀ á dẹ̀ lọ.
Ale sọ́bù ale níta máa kẹ́mẹ̀ níta kẹ́mẹ̀ ṣogo níta kẹ́mẹ̀ ṣogo sọ́bù mẹ́sẹ̀ máa kẹ́mẹ̀ kéèkì asma mẹ́sẹ̀ máa kẹ́mẹ̀ ṣínà níta máa fáwọn ní kẹlẹ́mu máa kẹ́lẹ́mu ani kẹ́lẹ́mu sasa wọ́wọ́ máa kẹ́lẹ́mu máa dọ́kàntà sánà ṣínà.
بقول لك قص كمبوساتها من اللي جوه، مش هذا، انا مالي ومال هذا، قص كمبوساتها من اللي جوه.
Bita gadi lọ́ba fi kọ́mùsọ̀tà.
كده. ايوه.
ما يجيني يعني هيك ما يجيني يعني شنو انت تدير عليك؟
اللي شنو بقول لك قص اللي
شنو انت تدير عليك؟ اسمع اسمع روماني شنو دير هو؟
خلاص عدي، فاهم هو ما فاهمك، غير امشي بس.
كلام مظبوط.
خلاص اسكت اسكت اسكت.
تعبانة دي.
شوف روماني أنا شباني أنا ما يكلم أنا بامبينو كلام مظبوط هو شنو يا راجل؟
Ọlámilékan náwó sùúrù sí o, bí ṣó bá ṣe ṣe náà pa á o.
Lọ́ba fi kọ̀m̀pútà sínú ẹ̀yìn kìíní yẹn.
كم كم طرف؟
Ẹ má gbà o, ìjà tí yín bẹ̀ yẹn máa ń le kó máa ń le, bí ó bá mú tọ̀bẹ dání, ó máa mú tìbọn dání o, ẹ rọra o.
شوف ملا دوري شوف أنا نتارى كلام هو كلام أنا مش بامبينو هو.
غير عدي بس.
في كلام كيف شنو هاي؟
خلاص امشي بس امشي.
Ọ̀rọ̀ ajé mi ló máa lọ. Ọlámilékan ti tó o, ó ti tó o, ní sùúrù o, náwó sùúrù sí o.
نزلت لك مقاس صح؟
إيه.
بس ولا تو فصله لي.
آه.
يقول كم ياخذ لوحة مش راجل يكلموه أنا ما يبي راجل يهرب.
انت اعطيني من وسط.
إيه.
تو
تقول كم ياخذ طرف، فهمت؟ تقول كم ياخذ لوحة، كم واحد باش تدير حسبه، نشوف هو كم ياخذ متر قماش، باش يوم السبت يبدل فيه، ما يبي راجل يهرب.
Ó sì wá ń bẹ̀.
يوم خميس يبي ياخذ.
Inshallah. Ẹ má bínú sà.
أنا جاي أقول له على الكمبوسات.
Ó sì wá ń bẹ̀ àbí kí ní sùúrù bẹ̀.
إيه هذا.
Àwọn ará ìlú kejì fẹ́ máa bá mi fa wèrè bí yìí nàbọ̀ yá wèrè ni.
ما هو انت ما تفهم شيء هو ما
Ṣé wàá paṣọ gbà yẹn paṣọ?
No, mo ti bá fa ìyẹn tá a jọ ń ṣiṣẹ́ ni, ó jẹ́ pé bí àwọn ọmọ bíi Egypt yẹn ni.
Kaifa hantum.
طرف فيك كم؟
Ok sir, ó yẹ máa sọ̀rọ̀ yín lọ.
Kàdánkàdá o. Tó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá lọ.
Náà.
Wọ́n wá gbé ọ̀rọ̀ lẹ́gbàá wá pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀pàgbọ́ yìí mi ká kí Àbíkẹ́
Amsa ṣe.
25.
Ẹ.
خلاص.
Lẹ́gbàá n tó ṣe fún ẹ̀pàgbọ́ yìí mi ká kò dáa, àbí ẹ̀pàgbọ́ yìí mi ká tó ṣe fún lẹ́gbàá kò dáa, ìgbà kan kó dẹ̀ sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan. Ọmọ ìyá dẹ̀ lọ pe ẹnì kejì yẹn, bó ṣe máa ń ṣe nìyẹn, òun ò rí content tiẹ̀. Ẹnì kejì yẹn á lọ pè á, wá lóun fẹ́ gbèjà ẹ̀, á wá sọ ọ̀rọ̀ yẹn di yánmọ́yánmọ́. Iṣẹ́ tó ń wá ṣe nìyẹn. Ara ọ̀tá lé ní má dẹ̀yìn ní tó fi débi tó délé nìyẹn. Irú ẹ̀ náà ni ọ̀rọ̀ ìyá àbèjì tí ò tán lọ́wọ́, kò kán ọmọdé yìí lọ́wọ́ lẹ́sẹ̀ o, kò bá má bàa rẹ̀ ibi tó bá rẹ̀ léni. Bí ò bá jẹ́ wípé orí ọ̀tá alẹ́ ní má dẹ̀yìn kò jẹ́ fábíkẹ́ ló jà ló fà tó fi tọwọ́ bọ ṣọ̀lọ̀, táwọn tó jẹ́ yìí olórí burúkú náà dẹ̀ tí gbọ̀ngbọ̀n tọba débi tọba dé jọ àwọn ìyá tó tì í jọ náà, àwọn ìyá olówó ọgbówó lẹ̀ ọ̀ǹtì níbo náà wà lé níbo ló ń wà. Àwọn tó ń bá ṣe ṣó tó ní ọmọ ogun ní ó dúró digbá, ó sì ń sọ̀rọ̀ ẹ lè chíìtì o, jọ ń bò làwọn wà, ń bò lòún wà. Ṣé ibi tó wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ wọn, tó sùn lábẹ́ ọkọ wọn, àbí tó sùn lórí bẹ́ẹ̀dì wọn, ṣé bẹ́ẹ̀ lòún wà? Ẹni tó ń jà òkú òmẹni tó ń jà fóun, òun lọ̀rọ̀ wọn. Ẹni tí nǹkan tó ń fojú winá ó yàtọ̀ sẹ́ni tó wà lórí ibùsùn ẹ̀ tó ń ṣe chat. Ẹlòmíà wà lórí bẹ́ẹ̀dì, ẹlòmíà jókòó lórí chair, wa máa wí rọ́dọ̀rọ̀dọ̀. Ọmọ yẹn wà bí tó ti ń fojú winá sí nípa àfọwọ́fà tiẹ̀ ni ọ̀rọ̀ tiẹ̀ bó ṣe jẹ́ nìyẹn. Nítorí náà èmi ò wá.
Yèyé mẹ́sàn ń dúpẹ́ lọ́wọ́, yèyé mẹ́sàn ń dúpẹ́ lọ́wọ́ yín.
Àgbààgbà kan wà ń bí tó dúró nídúró wípé kó bàjẹ́ fún un, ṣùgbọ́n n tó bá fọwọ́ ara ẹ̀ fà ló máa rí. Tí Dẹ̀ ní pé ẹni bá ti jẹ gbé, ó di dandan kó kú gbé. Tó o bá ti tọwọ́ bọ, tó ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí, ó di dandan, pàápàá tó jóyè ọ̀tá ilé ni má dẹ̀yìn. Jọ, ọmọ tó lọ ń sọ lọ́dọ̀ ibi tó pè sí, tó pè Àbíkẹ́ sí, tó ní the Akila team, jọ, ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀, torí ògùn dáràn kan kò san. Ó lóun ògùn bá 24. Ẹni mélòó ló ti bá AK team parí? The Akila team ṣebí nítorí pé tó o bá ti rí wéè tiẹ̀, bó ti dájà lẹ̀ láàrin òun pẹ̀lú ọmọ tí mi ò fẹ́ dárúkọ lẹ́nìí nínú group náà nìyẹn, tó jójé àdójúsọ ọmọ ìwà ìṣèrí, ìwà ẹ̀ ló gbé débi tó dé. Kò sẹ́nì kankan tó gbé débẹ̀, ìwà ẹ̀ ló gbé débẹ̀. Ẹnìkan ò lè kórìíra èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò kórìíra ẹ̀ débi tó kó kú, ṣùgbọ́n fúnra ra oníkọ́ ló máa ń pẹ̀lú ara ẹ̀ pé kan kò jù bẹ́ẹ̀ lọ. Ọlámídé kan máa bí tò lọ.
Ẹ ṣé, ẹ ṣé ẹ̀gbọ́n mi, ẹ ṣé, ẹ ṣé sà, mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀gbọ́n mi. Ẹ má ẹ pẹ́ fún wa o, ẹ pẹ́ fún wa o. Ẹnìkan pè mí. Wọ́n bọ̀. Mo ń bọ̀ o, bóyá ẹni tí mo fẹ́ pè, bóyá ó fẹ́ sọ̀rọ̀ lórí live ni. So ẹ̀yin bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n mi tẹ́ ti bá wa dá sí i, daddy, ẹ fura, ẹ ṣé sà o, a dúpẹ́ lọ́wọ́ yín. No iṣẹ́ rí àwọn wèrè ní àwọn Egypt yẹn, wọ́n máa ń lé wa kúrò, wọ́n máa ń lé wa kúrò níbi iṣẹ́ ni, wọ́n máa lo price wọn. Ó wá ráyè wọ bí báyìí, ó mọ̀ pé èmi bá wọn sign tán bí yìí ni kí n lọ sílé, kí n má náwó tí mo fẹ́ fi wọlé padà, wọ́n máa kówó lẹ̀. Ó wá dé bí, ó wá fẹ́ máa wọ́ tó dé bí kò tí ì pé 4 days tó dé bí, ó fẹ́ máa gara lé mi. Mo yẹ sọ fún un pé kó jẹ́ kó rí ẹ̀ pé bàbá ẹ̀ ni mo jẹ́ ń bí yìí o. Ẹni tí ò bá mọ lẹ̀ ni kó ọ̀gá mi ń sọ fún un ni pé kó jẹ́ kó rí ẹ̀ pé o. So ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí n máa lọ. Ẹni tí mo pè yẹn, wọn ò tí ì gbé kọ̀. Èmi rò pé bí wọ́n fẹ́ bá a dá sí ètò ni, mo rò pé wọ́n fẹ́ bá a dá sí ètò ni. So máa àátún máa wá àwọn tó bá tún dẹ̀ jáde,